Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún wa síwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ́n kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tá ń gbé yẹ̀wò lé ní ọ̀rọ̀ nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀, àwọn ìyàwó rẹ̀. Alánàbì sallallahu alayhi wa sallam, ìyàwó tó ní ìyàwó 11 ni, ìyàwó 11 ànábì ni. Méjì kú láyé rẹ̀, Khadija ó kú láyé rẹ̀, àti kan tó ń pè ní Zainab bintu Zam'a. Ọlọ́run gba nábì láyé kó fẹ́ ju ìyàwó mẹ́rin lọ, ṣùgbọ́n Ọlọ́run ò gbà wá láyé. Ọlọ́run tó jẹ́ oyé wa ní Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní ẹ fẹ́ ya obìnrin tó bá wù yín. Ọlọ́run bẹ́ẹ̀ látara méjì. Òròmọ̀rú ẹ̀dá tó ń dá, òmọ̀rú ọkùnrin tó ń dá, ó lẹ́ lè fẹ́ méjì, ẹ lè fẹ́ mẹ́ta, ẹ lè fẹ́ mẹ́rin. Tó bá wà mà kó òní lè ṣe déédéé, ó mà kó òní lè ṣe déédéé, ẹyọ kan náà ni ó fẹ́ o. Ipá rí ò ká, ẹyọ kan náà ni ó fẹ́ o. Ó mà pé ẹyọ kan tó ní nǹkan òun struggle ni, ẹyọ kan náà ni ó dúró lórí ẹ o. Má ṣàbòsí fáwọn ọmọ ọlọ́mọ tó bá kó wọn jọ gẹ́gẹ́ bí aya o. Wọn èé fi pé mo níyàwó jọ ẹyọ kan lọ́wọ́, èé fi kẹ́gbẹ́ ní gbogbo àwọn ìyàwó mi, ìyàwó méjì, gbogbo àwọn ọ̀rẹ́ mi, ìyàwó méjì, ìyàwó mẹ́ta ni wọ́n ní, èmi náà fẹ́ ṣe bíi titi wọn. Rárá o, má wàá gbọ́ aláàgó sáré ń bí o, kò má wàá ṣubú o. Ànábì sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tó bá ní ju ìyàwó ẹyọ kan lọ, ó wá pa àwọn kan tì nínú wọn, àwọn kan ní ṣe dáadáa sí, kò ṣe dáadáa sáwọn míì. Ọjọ́ gbèǹde alikiyama tẹ bá rí báyìí, ìdajì ara rẹ̀ báyìí ó máa paralyze ni, ó máa paralyze báyìí, ẹgbẹ́ kan ló máa fi rìn báyìí. Tẹ bá ti rí àwọn arúgbó báwọn lọ́rùn, ẹ ti mọ̀ pé inú àwọn tó ní jíyàwó ẹyọ kan lọ láyé lélẹ́yìí. Kò túmọ̀ sí pé o súnmọ́ Ọlọ́run torí pé ìyàwó tiẹ̀ pé méjì, pé mẹ́ta, mẹ́rin, ó wá súnmọ́ Ọlọ́run jẹun tó jẹ́ pé ìyàwó ẹyọ kan ló ń ní lọ. Rárá, èyí tó o bá ṣe nínú ìgbéyàwó yẹn ni ló súnmọ́ ẹ mọ́lọ́run. Ẹni tó níyàwó ẹyọ kan ó lè lóore ju ọ tó ní méjì mẹ́ta lọ níwájú Ọlọ́run tó o bá ṣe dáadáa sí wọn. Bẹ́ẹ̀ sì ni èèyàn bá níjú ìyàwó ẹyọ kan lọ, èèyàn lè fi súnmọ́ Ọlọ́run torí pé o lè wò ó pé ẹ̀dá tó lọ ń dáwọ́ ìyàwó rẹ̀ nìkan ò lè tó fún ẹ. Èyí tó máa wá fi ṣe sìná fẹ́yàwó mi nígbà tẹ́sí wọ àgbà láyè kò gbà wá láyè káwá fún àwọn obìnrin pamọ́ ká máa ṣe girlfriend. Ọlọ́run ní wàhálà mọ̀tẹ́kìdí àkàdán, ẹ dákun, ẹ má ṣe mú obìnrin lẹ́yìn tẹ́ máa fi ṣe girlfriend yìí o, no side chicks. Ẹ̀sìn wo gbà wá láyè. Àwọn ọmọ ọlọ́mọ tó ń sábòsí fún un sódùn mọ́ kan ṣe rí ẹ̀ fáwọn ọmọ rẹ̀ tó ń sí fáwọn ọmọ ọlọ́mọ. Ìgbà tá a fi wé kálá fi san wàá kẹsìn ẹ̀ àṣepamọ́ lọ́lọ́lọ́run kò sáṣegbé, ó lè ṣe gbé. Gbogbo àwọn obìnrin tó ń palẹ́kún jáyé wọ́n tó rò pé ó fi àwọn ni, ọba ti lò wọ́n tó sì jò wọ́n lẹ̀, wọ́n ló sunkún kì í ṣe pé àbí tó bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lókù tó ṣàtúnṣe, àbí tó bá tọrọ àforíjì tó ṣàtúnṣe lókù. Ẹni tó bá ní igi lórí rẹ̀ kò gbúdọ̀ bọ́ gbé, kò gbúdọ̀ wà nílé rẹ̀. Ìgbé ayé ẹranko nìyẹn. Àárín àwọn ẹranko ni ò sí márèjì. Ọlọ́run ti fọ́ àwọn márèjì láti fi pọ́n wálé. Olè fẹ́ ìyàwó kejì nítorí pé iṣẹ́ tó wà láàrin ìlú méjì ló wà, ó sì mọ̀ pé àti máa dáná àti máa ṣe gbogbo ó ṣòro fún ẹ. Fẹ́lòmíì èyí tó fi mọ́ wá ṣe síná, o lè níyàwó kan lé tó yẹ pé Ọlọ́run ò bùn lọ́mọ, ẹ sì nífẹ̀ẹ́ ara yín, ìyẹn o lè má kọ̀ kalẹ̀ fẹ́lòmíì tipa rẹ̀ bá ká. Àbítọ̀ bẹ́ẹ̀ CS ló fi bá lákọ̀ọ́kọ́, ló fi bẹ́lẹ̀ kejì, ló fi bẹ́lẹ̀ kẹta, wọ́n sì ní ó máa dangerous fún láti kó tó ṣe jù bẹ́ẹ̀ lọ, ó sì wù ẹ́ láti bímọ sí i. Fẹ́lòmíì ọlẹ́wò ń gbà mí gba àwọn eléyìí, àwọn òpó leléyìí, mo fẹ́ fi wọ́n sí lọ́hùn, fẹ́ wọn káwọn ọmọ wọn náà, àwọn ọmọ òrukàn kí n tún mójútó wọn, ó lè fi sí lọ́hùn. Ìyẹn lè gbalada ń birú àwọn nǹkan wọ̀nyí, yóò jẹ́ sìn fún yàn, gbogbo ògbúrọ̀ fẹ́ ju mẹ́rin lọ. Ẹnìkan wá bá Nabi sallallahu alaihi wasallam Ghailanu Thaqafi, ìyàwó tó fẹ́ ìyàwó mẹ́wàá ni, ó wá di mùsùlùmí, gbogbo àwọn mẹ́wàá yìí tó bá di mùsùlùmí, Ànábì ní rárá ò lè fẹ́ ju mẹ́rin lọ ní Islam, kọ mẹ́fà lẹ̀. Gbogbo ẹni tó bá ní ju ìyàwó mẹ́rin lọ nínú ilé rẹ̀, tó fi ìyàwó mẹ́rin more than tó ju mẹ́rin lọ tó fi sí aya, ẹlẹ́ṣẹ̀ ni ẹ́ o, ẹlẹ́ṣẹ̀ ni ẹ́ o. Ẹ̀yin obìnrin ẹ sì gbà fọ́lọ́run kẹ́ lè nísinmi.
Ọlọ́run ti aláwọ̀ rẹ̀ nínú Kùránì kóbi Ọlọ́run lè obìnrin lè fẹ́ ọkùnrin ló fẹ́ jọ ẹyọ kan lọ. Ẹgbà ntọ́lọ́wọ́ ọba fẹ́ tó fẹ́, ẹ̀yin ló ní sinmi. Ọmọ ìyá yín tẹ́ ẹgbà láyé yẹn, bọ́lọ́wọ́ ṣe gbẹ̀yìn náà láyé láyé àti lọ́run náà nìyẹn. Àwọn ọmọ yín náà bó ṣe rí ìgbà láyé nìyẹn. Bó ṣe rí ìgbà láyé nìyẹn. Ẹ má ní àwọn ọkọ yín lára torí pé wọ́n fẹ́ fẹ́ ìyàwó kejì àbí ìyàwó kẹta. Ẹ má ní wọn lára. Wọ́n fẹ́ fi ṣẹ̀sìn ni. Àwọn fẹ́ kọ́kọ́ rẹ̀ wọ náà nítorí ìsìná, nítorí pé ó gbà kó ṣe kíni, kó fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì. Gbogbo ẹ̀wọ̀ obìnrin tọkùnrin tó ti níyàwó kan lé tẹ́lẹ̀ tó lóun fẹ́ fẹ́, tó wá ń sọ fún ọ pé òun ò ní jẹ́ kí ìyàwó alákọ̀ọ́kọ́, ìyàwó tó wà nílé òun ní jó mọ̀, òun ò ní jó mọ̀, òun ó fi ọ̀pá mọ́ ni. Hey, má kó sínú páńpẹ́, má kó sínú páńpẹ́, kó má wàá fi ìbànújẹ́ lu ayé rẹ. Gbogbo ọkùnrin tó bá ti ń bẹ̀rù ìyàwó rẹ̀ débi pé kò lè gbé, kò lè fẹ́ ìyàwó mi, ìyàwó kejì, ìyàwó tó wà nílé tẹ́lẹ̀ ò lè mà, ó wá lóun ó fi ọ̀pá mọ́, kò ní wá sọ́dọ̀ rẹ lálẹ́, ọ̀sán nìkan ni ó máa yọ wá, ìyàwó tó wà nílé ó mà, ha, wàá dáràn, sọ́ra fáàrin yẹn. Ọlọ́run wa kọ ogun wa máa ṣe. Ànábì sallallahu alayhi wa sallam, ìyàwó tó ní, Ọlọ́run ní kó fẹ́ wọn nítorí ìdí tó pọ̀, torí pé nígbà tó dé, ní tó gbé wájú àwọn èèyàn lójú, ara ń tọ́lọ́run fi ṣàánú ẹ̀ pẹ̀lú ọ̀tá tó ní, òun ni kó fẹ́yàwó káàkiri láàrin àwọn ènìyàn. Nígbò tí wàá fẹ́yàwó láàrin wọn, ẹni kálukú àwọn ò ní fẹ́ bá àna wọn, ò ní fẹ́ bá àsọ̀tá, wọn ò ní fẹ́ pa. Ara ń tànà bí fi nísìnyí nìyẹn. Tó bá ti fẹ́ ń dílé fámìlì yìí, ó ti nísìnyí láàrin wọn. Kọ́lọ̀n tó wá gbé ga. Bẹ́ẹ̀ náà sì ni nígbà tó dé lu Mẹ̀dínà, torí pé òun wà lu Mẹ́kà, òun àti Khadija 25 years náà ló pẹ̀lú ara wọn. Ànábì wà ní 25 years, Khadija wà ní 28 years. Nígbà tán fẹ́ra wọn, àwọn kan sì ní 14. 25 years làwọn méjì ló láàrin ara wọn. Gbogbo ọmọ tá ànábì bí Khadija náà ló bí fún, afẹ́yọ̀ kan, ó náà ní Ibrahim. Gbogbo àwọn ìyàwó tó fẹ́ lẹ́yìn eléyìí kò sẹ́nìkan tó bímọ fún. Ìlú Mẹ̀dínà ló ti wá fẹ́yàwó jù. Torí kéńgbà náà ọ̀pọ̀lọpọ̀ ogun ti ṣẹlẹ̀, ogun ti mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ. Àwọn opó wa pọ̀ ńlẹ̀. Ànábì wa ṣe aṣáájú pé aṣáájú rẹ ni mí. Èmi náà ní kọ́kọ́ ṣe, ó fẹ́ lè, ó fẹ́ tọ̀hún, ó fẹ́ tì, ó fẹ́ tì. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ànábì opó ni wọ́n. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ fún wa ní gbogbo àwọn ìyàwó ànábì ìyá ni wọ́n jẹ́ sí wa. Ló fi lẹ́nìkan kò gbúdọ̀ fẹ́ wọn lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam. Ànábì yìí wá ní à ń láti kọ́ṣe rẹ̀ púpọ̀ torí pé ó dá sáwọn ìyàwó rẹ̀. Ànábì àmọ́ báyàwó ìyàwó rẹ̀ jẹun. Aisha radiyallahu anha onígbà mi táwọn bá ń jẹran báyìí tó ń bá jàǹbí ẹran, ànábì wa gbẹ ẹran yẹn, ibi tó ń gbẹnu sí òun, ànábì ní wà gbẹnu síbẹ̀, gbẹnu ti jẹ títí ẹ̀. Ìjọ ni wà táwọn ìyàwó rẹ̀ jẹun kan yìí, wà àti ìyàwó rẹ̀ tí ẹjọ́ máa ń jẹun. Ìjọ ò lẹ́jọ́ jẹun kan yìí. Maimuna onígbà mi òun àtànábì sallallahu alaihi wasallam àwọn ti lè jọ ní àṣepọ̀, táwọn bá wá dé ilé ìwẹ̀ àwọn ọmọ wájọ jà sómi, ṣẹ́kù fún mi, ṣẹ́kù fún mi, ṣẹ́kù fún mi, má lómi tán. Aisha náà sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Aisha ó ní nígbà míì ànábì sallallahu alaihi wasallam yóò wá gbérí lé ìta òun, òun sì wà lẹ́yìn tó jẹ́ pé ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ànábì ó sì máa ka Kùránì, yóò wá gbérí lé ìta òun. Kò jẹ́ kó wò pé ò jẹ́ nǹkan kan, ò já mọ́ kankan torí pé ó wà nínú àsìkò tó ń ṣe menses lọ́wọ́. Kò jọ rí bẹ́ẹ̀. Bánabi ṣe rí nìyẹn sallallahu alaihi wasallam. Ànábì a máa bá àwọn ìyàwó rẹ̀ ṣeré, a máa bá wọn ṣàwàdà, a máa bá wọn ṣeré, a máa bá wọn ṣàwàdà. Jọ́kọ̀ ló ní Aisha, ọya gbogbo àwọn ọkùnrin ò sí ń bẹ̀, àwọn àjọ bọ́ síwájú, jájọ sáré, káwẹ́ tó lè sáré jù náà wà méjèèjì. Aisha ni mo sáré, mo já ànábì ilẹ̀. Ọwọ́ tó ń dégbà míì lẹ́yìn ìgbà yẹn ànábì tó lọ yá jẹ kàṣí sáré, ó nígbà náà òun ti lára. Àwọn wájọ sáré, ànábì wa sáré, ó já òun lẹ̀, ànábì náà ẹ̀hán, ìwọ lọ wíìn tẹ́lẹ̀ mi náà ti wíìn nísìnyí. Sallallahu alayhi wa sallam. Ànábì a máa gbàmà lọ́wọ́ àwọn ìyàwó rẹ̀ níbi Hudaybiya, nígbà tí ànábì ní iṣu pẹ̀lú àwọn ẹlẹ́bọ, ó di pé wọn ò rí bí wọ̀lú Mákà. Ànábì wa nítorí ẹgbẹ́ yín mùsùlùmí, ibi tá a wà yìí bẹ́ẹ̀ láti pẹ̀ràn tá a mú lọ́wọ́, ibẹ̀ láti parí ogun ọ̀dà ànábì lóhùn. Lọ́dọ̀ wọn retí pé bóyá yẹ̀wò sọ̀kalẹ̀ tọ́lọ́wọ́ pa ànábì láṣẹ pé túláàsì wọlú ìlú Mákà kọ́dà bẹ́ẹ̀ bá já. Ànábì wa wọlé sọ sálàmù lè báyàwó rẹ̀ Umu Salama, Umu Salama, ó mà pa àwọn èèyàn láṣẹ òun màdámi lóhùn. Umu Salama ni sí ohun tó fẹ́ kán ṣe nìyẹn, bẹ́ẹ̀ ni oyin jáde kó o ṣe ti tiẹ̀, wọ́n ó tẹ̀lé ẹ̀. Òótọ́ mọ̀ ni bánábì ṣe bọ́ta nìyẹn. Ànábì bá ní ẹni bábàdà àwọn bá ń gẹrun mi, ó sì pa ẹran rẹ̀. Nígbà ànábì rí àwọn sàábẹ̀ rí pé ànábì ti bẹ̀rẹ̀ sí ní fárun oní àpẹẹran, àwọn náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ràn ìyàwó rẹ̀ ló gbà. Èèyàn máa ń fáwọn ìyàwó wa lọ́wọ́, má sọ pé ìyàwó rẹ̀ ò ní làákàyè.
Ijó ló ti gbà mọ́ ọ̀dọ̀ ìyàwó rẹ̀, kò tí ẹ̀ mẹ́ẹ̀gàn, kò máa ń tó ń ṣe gan, ọkàn pàtì sẹ́gbẹ́ kan náà ni. Ànábì ò rí bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam wọ́n tó bá kọ́ wọlé kí ni máa ń ṣe? Ó ní mọ́kọ́ máa ń fọ ẹnu ni. Torí pé ànábì fọ́ kí kẹnu kó máa rùn. Lẹ́yìn bá ti pẹ́ńtà tó ti sọ̀rọ̀ sọ̀rọ̀ tó pé bá wọlé ẹnu ẹ láìkìlì kó máa rùn. Ìwọ náà fọnu. Ẹlòmíì ọ̀bùn ni, kì í fọnu ju ẹ̀kan náà lọ lóòjọ́. Ó bá ti fọ láàárọ̀ báyìí, ó tún dijọ́ kejì. Ìwọ ọ̀bùn ni ẹ. Ẹlòmíì ọlọ́lọ́mọ yóò tó ṣe jọ ń darí ẹ̀rẹ̀ kan yìí. Ó kàn wá pẹ̀lú ìyàwó rẹ̀, ó fẹ́ kó náìsì fún ẹ, wò náìsì fún. Súnà ní kí wọ́n náà náìsì fún ìyàwó rẹ̀. Ó wà pẹ̀lú ìyàwó rẹ̀, gbogbo òórùn singlet yẹn ń disturb ẹ̀, kò kàn lè sọ fún ẹni. Ẹ máa múra dáadáa, ẹ̀yin ọkùnrin, dákẹ́ mẹ́jà ọ̀bùn. Ìsún ẹ̀sìn wáyé kì í ṣe ẹ̀sìn mọ́tótó ni, kì í ṣe ẹ̀sìn ọ̀bùn. Kì í ṣe ẹ̀sìn ọ̀bùn. Ẹja máa kíìsì àwọn ìyàwó wa dáadáa. Ànábì sallallahu alaihi wasallam, ànábì máa kíìsì ìyàwó ẹ̀ dáadáa. Kódà nù Ramadan náà. Má dán wo wọ́tọ̀ bá mọ̀ pé ò lè kọ̀ǹtúrà rẹ̀, má dán wo kọ́ máa dára kàfàrà. Àmọ́ ànábì máa ṣe sallallahu alaihi wasallam. Ànábì ó nífẹ̀ẹ́ gba àwọn ìyàwó rẹ̀, ó sì máa ń ṣe dọ́gbadọ́gba pẹ̀lú wọn. Yóò tún wá sọ fọ́lọ́n pé Ọlọ́run o, mo ń ṣe dọ́gbadọ́gba pẹ̀lú àwọn ìyàwó mi, mo ṣe lágbára mọ́ lélẹ́yìí, dákun, ní tipa mi ò bá ká, dákun, má jẹ̀mí yà lórí ẹ̀. Òun náà ni pé mo bá nífẹ̀ẹ́ kan nú ọkàn mi jù kan lọ. Torí tí a bá níyàwó méjì, mẹ́ta, o ò gbúdọ̀ máa ṣe lọ́dọ̀ ìkan nígbà kó o nífẹ̀ẹ́ rẹ̀ jù, àbí kó jẹ́ káwọn kan mọ̀ kó o nífẹ̀ẹ́ ìkan ju àwọn yòókù lọ. Èyí tó bá wà lọ́dọ̀ rẹ̀ yẹn, òun ló tìrìtì gbà kó nìkan òníyàwó rẹ̀. O ò gbúdọ̀ wà lọ́dọ̀ kan kó máa wá ròyìn ìyáálé rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ah, ìyẹn kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo wọn náà ló gbà pé ogun ilẹ̀ tóbi lọ́dọ̀ mi. Ànábì a sì máa pa àwọn ìyàwó rẹ̀ lórúkọ tó dáa, orúkọ tó dáa. Orúkọ wo ni wọ́n ní tó máa ń pè ìyàwó títí ẹ? Oríkì wo ló máa ń pè tó máa ń pè ìyàwó rẹ̀? Ǹjẹ́ o máa ń ròyìn ìyàwó rẹ̀? Ǹjẹ́ o máa ń ròyìn rẹ̀ tó máa ń pèsè ẹ̀ láàrin àwọn ènìyàn? Nígbà nìkan bí Ànábì sallallahu alaihi wasallam, ó ní Ànábì, ta ló nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ènìyàn? Ó ní Aisha ni. Àwọn ọkùnrin mò ń sọ, kìí sáwọn obìnrin. Ó ní bàbá rẹ̀ mo nífẹ̀ẹ́ sí jù. Bí yẹn ti máa ṣe pẹ̀lú àna yẹn nìyẹn. Láàrin àwọn ènìyàn, kí yẹn tó pèsè ìyàwó yẹn tó bá ń kú ní dáadáa tó ń ṣe, mọ́jọ pa bú rẹ̀ nìkan ló máa sọ. Bánabi ti rí sáwọn ìyàwó rẹ̀ eléyìí, báwo làwa ti rí sáwọn ìyàwó títí wa? Ànábì ní ẹni tó dáa jù nínú yín, ó ní ẹni tó dáa jù sáwọn ìyàwó rẹ̀. Èmi mo wá dáa jù sáwọn ìyàwó mi. Ànábì sọ bẹ́ẹ̀. Tí wọn náà lè fọwọ́ sọ̀yà pé ìwọ ló dáa jù sáwọn ìyàwó rẹ̀. Kọ́lọ̀n kó tó wa ṣe, kọ́lọ̀n kó kọ́ wa máa ṣe, kọ́lọ̀n kó ṣàforíjì fún wa.